Daddy Tóbi.
Wọ́n tóbi.
Kí ló ṣẹlẹ̀? Ẹ sọ̀rọ̀ nípa nǹkan tí mo bá yín sọ mọ́.
Kí ló yá, máa bì nǹkan pọ̀ lágbárí mi.
Òní máa Friday.
Ẹ wọ́n gbé bẹ́ẹ̀ jí.
Ẹ dẹ̀ mọ̀ pé next week Friday ni nǹkan tí mo sọ fún yín. Kí ló dé tẹ̀ wá ṣe bí ìgbà pẹ́ mọ̀ nǹkan tí mo sọ?
Èwo náà?
Owó aṣọ.
Mi ò rántí owó aṣọ. Aṣọ wo ohun tó ń kọjá lágbárí?
Owó aṣọ wedding ọ̀rẹ́ mi tí mo bá yín sọ.
Ok, ẹ Àdùkẹ́.
Lọ́sẹ̀ tí ń bọ̀ tí mo sọ fún yín pé owó aṣọ ẹbí àti san tán.
Àánú kí ni? Ah, kí ló ṣẹlẹ̀? Oh my God. Má sọ fún mi pé o ti sàn tán o.
Mi ò tí san tán o.
Ó láṣọ méjì lẹ mú.
Aṣọ méjì la mú.
Ẹ.
200K sínú ẹ̀kọ̀ọ̀kan, 100 100,000.
120 mo send sí ẹ. O ní aṣọ 100. Mo dẹ̀ rí oníṣèmí nífẹ̀ẹ́ lówó tó máa ná tó máa ṣe ni mo dẹ̀ bẹ́ẹ̀ fi 20 lé. Kí ló tún fẹ́?
Ó kù 50,000, kò tí ì pé.
Kúkú ǹdùkú ni. Ah, kí ló ṣẹlẹ̀?
Abẹ́wò àgbà mi kò tí ì pé.
Gbàjàbíàmílà kí ni? Ah.
Daddy Tóbi.
Wàlẹ́ ò lè.
Ah, ah.
Àlẹ́ aṣọ ẹgbẹ́jọdá.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ nítorí Ọlọ́run, 200,000. Ó ní nǹkan 100. Ó ní kí n fún ẹ ní owó jẹ́ n sọ bó ṣe sọ. Ó ní ha láti tóbi ṣẹ́ni fún mi lówó epo ni. Ṣé kíní kan? Mo ní à pé kó má wọ̀ rẹ̀ kó gbé Highlander mi lọ. Ìyẹn tún kọ́ owó epo wà nú ẹ̀.
Daddy Tóbi, nǹkan tí mo sọ fún yín kàn.
Kí ló wá sọ jàre?
Mo sọ fún yín pé owó aṣọ gangan. Ẹ dẹ̀ fún mi 100, ẹni 20 tó kù kí n fi ṣe bóyá mo fẹ́ spray àbí. Mo dẹ̀ ló kù 50.
50.
Owó aṣọ.
Ah, kí ló dé? 150,000.
Ẹ nà ó, ṣé wàá pọ̀ jù ní aṣọ gidi ni.
Aṣọ yẹnyẹnyẹ yẹnyẹnyẹ.
Ó dà pé ìmọ̀ àwọn tó ń bọ̀ ń bọ̀.
Àwọn wo ló ń bọ̀ ń bẹ̀? Kí ló kàn mí pé láwọn tó ń bọ̀ ń bẹ̀?
Ah.
Ah, ah. Ó sọ pé ẹ fẹ́ ṣe nǹkan. Sórí ó dáa kéèyàn wà conservative. Obìnrin máa ń wà conservative ni. Ẹbí gbogbo etí tí ẹyin mo rí rí. Kí ló dé?
Bàbá Tóbi.
Mọ́mí Tóbi.
Bàbá Tóbi.
Mọ́mí Tóbi. Kí ló ṣẹlẹ̀?
100,000 ò tí ì pọ̀ jù.
Fún ìnáwó tí ó kàn ẹ́ lọ́wọ́ kàn ẹ́ lẹ́sẹ̀.
Wà yìí.
Ah, ẹ gbà mí.
Ṣé àwọn aṣọ rọ́bà rọ́bà lẹ fẹ́ kí n kó sọ́rùn kí n máa wọ̀ lọ pàṣẹ?
Jọ nítorí Ọlọ́run, èmi tí mò ń wọ àǹkárá tó ń pè mí ní Aláàfin àǹkárá mi nítorí ẹ̀kú.
Ẹ̀yin nu.
Ẹ gbogbo kò kí ló fi ń ṣèyàn, kí ló dé?
Ẹ̀yin nu. Ó ṣá.
Oná mú clothing material, ẹ mú voile àbí kílẹ̀ pé yín tẹ fẹ́ mọ nǹkan tẹ pé gan.
Brocade.
Ẹ mú brocade. Mo lè lò ní 100. Mo dé, ah, ní táìmù tá a wà yìí kéèyàn tó kọ́ 100,000 lẹ̀, kí ló dé? Wọ́n wúwo lẹ̀ ní àbí mò ń káwó lórí.
Ẹ jẹ́ rárá mọ́ pariwo.
Ràmọ́ aṣọ àdìdẹ́nà, ṣé wọ́n níyàwó ni?
Ah, èmi gan ju tìyàwó lọ bóyá lẹ mọ̀.
Àbẹ̀wò àgbà mi ni, ṣé wọ́n náà wá wò?
Èmi lọ̀rẹ́ ìyàwó.
Nígbà wájú ọ̀rẹ́ ìyàwó kan, wọ́n wá níyà ìyàwó ni.
Ó kù 50,000 o.
Owó kí ni?
Owó aṣọ ni.
Bóyá kó o pa mí.
Owó aṣọ ni bẹ́ẹ̀ kẹ́ ẹ̀ tètè wọlé kẹ́ bá ń kówó. Ẹ mọ̀ pé next week ni ó dẹ̀ yẹ kí n ti sanwó. Ó yẹ kí n ti sanwó aṣọ kí n ti ràn.
Àbẹ́ni bó ṣe ń bá mi sọ̀rọ̀.
Next week ni ọjọ́ tí ń lọ, ọjọ́ tí ń lọ lórí ẹ̀.
Torí kí ni? Wo fi mí lẹ́jọ́ ní.
Ó yá, ẹ ṣe transfer àbí ṣe bí transfer lẹ fẹ́ ṣe?
Transfer kí ni?
Ah, ah.
Àgbẹ̀ má gbà mí lẹ́fẹ̀ẹ́ jàre, wo fi mí sílẹ̀, transfer kí ni? Wo fi mí lẹ̀.
Daddy Tóbi.
Mọ́mí Tóbi.
Daddy Tóbi, ẹ má mọ̀ fa wàhálà.
Kí ni? Ah, ládùúrú owó tí mo send.
Daddy Tóbi, mo ti ṣàlàyé fún yín pé owó tẹ́ ẹ send ò tí ì pé.
Ṣàwọn wúwo lẹ̀ ni àbí mò ń káwó lórí?
Ẹ jẹ́ rárá mọ́ pariwo.
Rárá máa pariwo kí ni?
Ẹ jẹ́ rárá mọ́ pariwo.
Ah, wọ́n bí mi léèrè owó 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 kí ló ṣẹlẹ̀?
Ẹ jẹ́ rárá mọ́ pariwo.
Ah, project pọ̀ lóríṣiríṣi tá a fẹ́ ṣe, wọ́n ń sọ̀rọ̀ owó aṣọ.
Project.
Ó mú tọ̀rọ̀ bí àkọ́ tó wà reasonable ló fẹ́ bá mi sọ ni.
Project kan ló.
Aláyé fi mí lẹ̀ jàre.
Ẹ jẹ́ padà wá.
Ah, kí ló ń bá mi sọ tó ṣe iná? Òun tẹnumọ́rọ̀ aṣọ 200,000. Ah, kí ló dé, kí ló kà? Ṣé ìwọ ni ìyàwó ni?
Èmi ni.
Ṣé wọn làwọn èèyàn fẹ́ lọ wò ń bẹ̀ ni?
Èmi lọ̀rẹ́ ìyàwó.
Nígbà wájú ọ̀rẹ́ ìyàwó kọ́.
Èmi lọ̀rẹ́ ìyàwó, sì di dandan kí n raṣọ.
Ẹ tó kó, ah, ó dẹ̀ tún pọ́n dandan.
100K, ẹ bá ń kó.
Kí n bẹ́ẹ̀ kó kí ni? Bóyá kò pa mí. Bóyá kò pa mí, kí n bẹ́ẹ̀ 100K. Owó kí Mo mọ ṣé mi ò lówó kankan tí mo fẹ́ ṣe mọ́.
Àwọn tó bí ò lè kú. Kíkẹ́ mo lè la fún yín mọ́lẹ̀ tí bá.
Màá mú fún mi dáadáa, màá fún mi mọ́lẹ̀ kí ni?
Mo lè la mọ́lẹ̀ tí bá.
Torí kí ni? Nígbà tí èpo mọ̀ gógóró. Màá mú fún mi dáadáa.
Irú kí ni gbogbo èló gan ló fún mi gan? Èló ló fún mi?
Èló mo fún ẹ?
Èló ló fún mi?
Refund ẹ̀ bá
Ó fún mi 120, ó fún mi o iṣẹ́ ìdòpò fún mi.
Hello.
Èló 120?
Èló 120? Bóyá bá mú wò mí.
50,000.
Bá mú fún mi.
Ẹ.
Bá mú fún mi jáde, kó tó ṣẹlẹ̀ báyìí.
Ó jẹ́ farabalẹ̀.
Bá mú fún mi. Bá mú fún mi jáde.
Àánú mi ṣe ó jẹ́ rárá mọ́.
Fún tó wá sọ yẹn, fún tó sọ yẹn, party yẹn ò lọ mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ, ó ò lọ mọ́. Ó ò lọ party yẹn mọ́, kò dẹ̀ sí ẹ̀tọ́ tó máa ṣẹlẹ̀. Ẹni tó ò lè ké, ó ò lọ mọ́.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró.
Ìjọ kí ni?
Àní ẹni sùúrù.
Mo lọ lọ mọ́. Ó ò lọ mọ́ ni mo sọ yẹn. Ó ò lọ mọ́, ò lọ party kankan mọ́. Ó ò lọ mọ́ ni mo sọ yẹn.
Níbo?
Ó ò lọ party yẹn mọ́.
Láíláí.
Ó ò lọ party yẹn mọ́ ni mo sọ. Wà ní kò sí tó jọ.
Ní èyí àti ta ni?
Èmi àti ẹ, ó ò lọ party yẹn mọ́.
Ẹ̀yin kọ́ lẹ̀ ń sọ̀rọ̀.
Mo lé mo lọ lọ mọ́.
Mo lé ẹ̀.
Ó ò lọ mọ́ ni mo sọ yẹn.
Alẹ́ ìwé ó jábọ́ ni.
Mo lé ó sọ ó ò lọ mọ́ ni mo sọ yẹn.
Alẹ́ ìwé ó jábọ́ ni.
Mo ò lọ mọ́. Ó ò lọ mọ́ ni mo sọ yẹn. Ó ò lọ mọ́, ó ò lọ mọ́.
Ẹ padà síbí. Ah!
Ah, Daddy Tóbi. Ó tán o. Oní rárá mọ́ pariwo, ó rèé pẹ̀lẹ́. Ìlọmọ, ìlọ ẹ́ party, party kí ni ìlọmọ, ìlọmọ. Ee, ah, ó rèé o. Ó rèé nǹkan tí mò ń sọ, ó rèé o. Ó rèé o. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ lórí nǹkan tí ó padà ṣe. Ó ní o, asthma patient, asthma patient tó wọ́n tó mọ nature ara, you know the nature of your sickness, you know the nature of your health. Hmm? Ẹ pẹ̀lẹ́, mo sì sọ o. Mo sọ o, ara nǹkan tí mò ń wí rèé o. Mo sọ, mo ní rọra mọ́ ké, rọra mọ́ pariwo, bàbá Tóbi, rọra mọ́ pariwo, ọ̀rọ̀ yìí ò gbariwo. Ẹ́ nǹkan kékeré báyìí, tó sì mọ tí ń ṣe ọ́. Ẹ́ o mọ tí ń ṣe ọ́, àbó ò mọ̀. Ẹ́ o mọ àìsàn tó wà lára rẹ. Hmm? Ń bá mi lágídí, ń bá mi pariwo, ń bá mi pariwo. Ó nìyẹn o. Ìwọ tó mọ̀ pé asthma patient ni ẹ́, òun pariwo, mo sì sọ fún ẹ pé kó rọra, kó rọra, lówó tó padà ṣe. Ẹ́ ó nu o, ẹ̀yin èèyàn. Ẹ̀yin náà rí báyìí. Ìwọ tó ní asthma tó ń pariwo. Bẹ́ẹ̀ náà ló lo perfume lọ́jọ́sí tí mò ń sọ fún un pé ah ah, perfume yìí ó ti lágbára jù, ó ti le jù. Ọlọ́run ló ní kí n wà lé lọ́jọ́. Ló bẹ̀rẹ̀ ní gá ah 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 ah. Ìwọ tó l'asthma tó mọ̀ wọ́n ara ẹ, perfume olóòórùn, olóòórùn tó wà choking is not meant for you. Ibi tó ti ń dín nǹkan, à ń dín ata, táà tí ó mọ fi ọmú tó mọ wàá tún jókòó síbẹ̀. À, ó ń ṣe ra ẹ ní o. Ó ń ṣe ra ẹ. Ó nu. Nǹkan náà tún leléyìí o. Ariwo, ariwo, shock. Ṣẹ́yìn náà rí. Asthma patient, tí ẹ ká asthma patient máa pariwo, ẹ, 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 nǹkan kékeré, ẹ, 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 ẹ. Ẹni awífọbajẹ́ gbọ́mọ̀ ni. Èmi sọ tèmi. Pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ọlọ́run yóò pa mí.
Ah, Àbí kò mọ̀ para rẹ.
Ọlọ́run yóò pa mí. Ọlọ́run yóò pa mí.
Àbí kò mọ̀ para rẹ.
Ẹ́ lórí ìnáwó tí ò kàn ẹ́ lára, tí kàn ẹ́ lọ́wọ́, kàn ẹ́ lẹ́sẹ̀.
Àbí kò mọ̀ para rẹ. Mọ́ sọ̀rọ̀, mọ́ tiẹ̀ tí mo sì sọ̀rọ̀ báyìí, ní sùúrù, ní sùúrù mọ́ ni. Ọlọ́run má jẹ́ ó pa mí. Tó yẹ o tún mọ̀ sọ̀rọ̀. Á ní sùúrù. Ẹ farabalẹ̀. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Mo sì sọ o. Mo sọ àbí ìsọ, mo ní rárá mọ́ ké, rárá mọ́ ké, rárá mọ́ ké. Ìwọ tó ní asthma, o ní asthma, ò ń pariwo, ò ń pariwo. O fẹ́ kí shock kó mú ọkọ̀ sọdá síbi tí ìfẹ́ sọ. Hmm? Ó jẹ́ ṣọ́ra, kó ṣọ́ra ṣe. Ara nǹkan tí ó máa ń trigger asthma nìyẹn. Nígbà tí èèyàn bá ń pariwo, you are stressing yourself, you are stressing your life. Ẹ ìgbà lè máa ṣe, ah, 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 ah. Nǹkan tó máa ń fà á ni tó kí ló dé? Òwò fún mọ́jú kò kí ó yóò kí ọ dáadáa, ó sì yẹ kí n fi ọ́ lẹ̀ ni. Ó kí ọ dáadáa. Nǹkan tó
Ìbú wọ ló máa lose.
O mọ tí ń ṣe ọ́.
Ìbú wọ ló máa lose.
Ó tún máa pariwo. Èló 100K tó lè kó lẹ̀. Hmm?
Mo ṣá lọ party yẹn máa mú sáyà. Mo lọ party yẹn máa mú sáyà o.
Mo ti lé eléyìí ná, kódà mo ti lọ, mo ti lọ, mo ti raṣọ, mo ti wọṣọ, mo ti dé. Ẹ rọra máa ké. Bó tiẹ̀ ṣe fí tí gbogbo èèyàn bá tiẹ̀ ń ké irú yín kọ́. Eh? You know your health. Abẹ́ mọ́ ni. You know your health. You know what you are battling with. I didn't expect you to be shouting like this. Why? Torí nǹkan tó wà lára yín náà ni kì í ṣe nǹkan mi. Hmm? Ẹni tó bá ní asthma, pẹ̀lẹ́pẹ̀lẹ́ kùtùkùtù ni ó fi máa ṣe nǹkan. So that kò ní trigger asthma yẹn. Wàá rọra máa sọ̀rọ̀, wàá rọra máa, o ò ní máa pariwo, o ò ní jẹ́ kí nǹkan kan shock ẹ. Torí nǹkan tó lè trigger asthma, òun náà nìyí. Ẹ́ pẹ̀lẹ́, pẹ̀lẹ́, tó gbọ́? Pẹ̀lẹ́. Bàbá Tóbi, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ìwọ náà kọ́ ẹ. Ṣé bí ìwọ náà ni? Ọlọ́run máa yóò pa mí.
O ò lè Àló ò lè kú.
Bó bá kú pa mí, bójú ẹ̀ máa wálẹ̀. Bó bá pa mí kójú ẹ̀ wálẹ̀. Bó bá ti pa mí, bó bá ti pa mí ṣe ni kò sè mí jẹ.
Ẹ ò tí ẹ lè kú, kò sí nǹkan kan tó ń lọ. O ò lè kú. O ò lè kú. Àbákú la sọ kí ná mọ̀ pé àjọ wà ni. O ò lè kú. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́, ṣó ti gbọ́, má mọ̀ pariwo mọ́. Kankan táriwo mọ́ ń dànù. Ariwo àpájùlọ tó bá ti wà asthmatic, nǹkan tó máa ń fà nù. Má mọ̀ pariwo mọ́.
Tó gbọ́, ariwo ò da. Ariwo nǹkan gìrì, nǹkan gìrì yóò trigger rẹ̀, yóò mú jáde. Tó ti gbọ́, pẹ̀lẹ́. Sorry.